Hi, welcome to crossblogX TV. Please don't forget to subscribe, like, and share. Please don't forget to always check your notification button for all our news updates. Today is, we would like to wish Mama Esabod happy birthday, Mama. May God bless your new age. Keep shining, keep doing what you're doing. In fact, Mama, you have really, really, really inspired a lot of people, and we're so proud of you. From crossblogX TV, we wish you happy birthday, Ma, and we love you. Thank you so much. God bless.
Bó ṣe ń jà fún mi mi ò mọ̀, ìmọ̀lára ẹ̀ṣá ni mò ń rí. Ọba tó ń jà fún mi ní kọ̀kọ̀, ìyìn ògo ní forúkọ rẹ̀. Bó ṣe ń jà fún mi. Bó ṣe ń jà fún mi mi ò mọ̀, ìmọ̀lára ẹ̀ṣá ni mò ń rí. Ọba tó ń jà fún mi ní kọ̀kọ̀, ìyìn ògo ní forúkọ rẹ̀. Bó ṣe ń jà fún mi mò ń rí. Ọba tó ń jà fún mi ní kọ̀kọ̀, ìyìn ògo ní forúkọ rẹ̀. Bó ṣe ń jà